Side ó wá ní àwọn fi Bòróró jẹ oyè.
Kí ni chieftaincy title Bòróró yẹn?
Adó of Fulani, Adó of Fulani of Ìgbẹ̀tì.
Adó of Fulani of Ṣé Adó of Fulani of Ìgbẹ́tì yẹn, ó ní pàkàtí ń kó láàrin àwọn Fúlàní?
Yes. Ó ní nípa tó ń kó.
Ó ní Fúlàní
Nígbà táwọn ṣe celebrate ẹ̀ ń sìn, tí àwọn Fúlàní ẹ̀ ń celebrate ẹ̀, tí wọ́n ń pín obì káàkiri, ni pé àwọn ti jẹ oyè tó ju ọba ilẹ̀ Yorùbá lọ.
Wọ́n dàda ni wọ́n kó jáde lánàá tí wọ́n yìnbọn.
Oyè yín. So wọ́n decide pé àwọn ti now, tẹ́ bá lọ sí Káránsìn, ẹ máa wò ó pé even Fúlàní ni àwọn tó jẹ́ vigilante ń bẹ̀, tó jẹ́ sí tó yẹ kó jẹ́ Yorùbá. Tẹ́ bá lọ sínú hàn, Fúlàní lè máa bá tó máa jẹ́ vigilante ń bẹ̀. Even àwọn akẹ́tà ajá, àwọn ọmọ òlú òní ráìsì àwọn kan kọ̀ọ̀kan tó dẹ̀ wrong. Now, olórí ṣé nítorí màálù 150 or màálù ₦200,000, or because of how much, because of ₦50,000 or because of ₦500,000, ẹ wá decide, ẹ wá ní Bòròró wá lóun fẹ́ jẹ oyè, ẹ wá lọ fi Bòròró jẹ oyè against the wish of the indigene of the town. It is wrong. Do you understand? We need to protect our future. We need to protect our forefathers' land. Bí kẹ́yìn ṣe máa ń bẹ̀rẹ̀ òjò báyìí lọ náà, wọ́n tún wá decide pé ẹ tún wá lọ mú àwọn vigilante láti wá stop àwọn èèyàn tó ṣe peaceful rally. Àtọlọ́pàá, tí vigilante yẹn bá lọ yìnbọn, ó ti go out of hand. If the kábíyèsí is incapacitated, ṣé ń gbọ́? If the kábíyèsí of the town is incapacitated, you should somebody, there is always an hierarchy in everything. You understand? There is another sensible person that's supposed to take that leadership. Adéyẹyìn láti take charge, láti ṣe nǹkan tó yà tá a fẹ́ nílùú yìí. Ṣe àní Àmọ̀tẹ́kùn, àwọn ọmọ wa gan, àwọn Àmọ̀tẹ́kùn wọn yẹn tẹ́ ń ṣe yẹn gan, ẹ̀ tún risk life wọn ni. You are bringing enemy into the town against the wish of the youth, against the wish of the indigene. Yes.
Sí ní ta fẹ́ mú.
Yes. Thank you, sir.
Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo Nàìjíríà ni ó gbọ́.